This I said, no, now it's Baba wife. He hasn't seen Baba for a long time. That I should just let the wife come and see Baba. And I said, well, okay, but kí ni fẹ́ ṣe? Baba Mohbad came on the phone as well, say, ẹ jọ̀ọ́, Mr. Lagata, kí ni I cannot control an elderly man. I was just making sure that he's safe, he's secure, because all of my kéèyàn ṣe orí ṣe. I was just being careful. I was just being careful.
Well,
Wà ó máa ń láìsí kó máa káàkiri bó ṣe tó gbogbo bó tẹ̀ ṣe ẹ̀ ní ìdí ẹ̀. Yóò ẹ advice wọn kọ́ gbọ́. Ó yọ kòkòkòkòkòkòkòkò. Ẹ̀ daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín, ṣé ẹ̀ gbọ́ mi?
mo ń gbọ́ yín mà.
Ẹgbẹ́ sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá.
Èmi nìkan mo wà ń bí mà, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àìsàn. Ẹ mẹ́ni tó ń pè ní Ìyálọ́ládé ètò.
Ẹ Ìyálọ́ládé, èèyàn náà ló ń sọ̀rọ̀ lórí fídíò kọ̀ tó ló ń bá àwọn fídíò yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tó láì daddy.
Oh my God.
Débi kó mú wọn lọ síbi kó lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí.
Ah!
Ó padà yìí. Ó tún mú wọn lọ fún wọn ṣàṣe jẹ. Báyìí wá dé èmi wá gẹ̀ẹ́sì wọn sọ pé ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn. Wọ́n á pè ìyá wọn pé ẹ̀wọ̀n kan sọ̀rọ̀ lórí ọmọ yẹn wá rí wọn, ó pè wọn bá wọn sọ̀rọ̀. Báyìí bẹ̀rẹ̀ sí dájọ́ mọ́ ìyá yẹn ni wọ́n lè fífi ìyá yẹn kọ̀ fúnra mọ́ ìyá yẹn ni. Ó kọ̀ bú ìyá yẹn ni.
Ah!
Ẹni wọ́n tó jẹ́ pásítọ̀.
This is the end of Gurexy.
Lẹ́nu ọjọ́ mẹ́ta, ìmúta sọ fún yín tó di kó wọ bí mi o. Ìlú wọn tó lọ sí ọjọ́ mẹ́ta, wọ́n ròyìn pé gbogbo ìgbèríko tó wà nínú wọn ìyá Lọ́ládé mú wọn lọ sùn.
Ah ah.
Gbogbo ẹ máa bá mi áyù mo ní wọ́n ṣiṣẹ́ fún orí tó gbẹgbẹrẹ sí. Ṣé àwọn ọmọ ti bẹ́ẹ̀ mi? Ṣé bá ti sọ bẹ́ẹ̀, mo ti mẹ́nu kúrò tó.
No, Gurexy, ẹ má kọ́rọ̀ wọn, ẹ má kọ́rọ̀ wọn kúrò. Èmi gbọ́ yín, mo ń gbọ́ yín jàre. Ẹ má kọ́rọ̀ yẹn kúrò.
Ok, màá gba nọ́mbà yìí ṣá.
Ẹ má wọlé, máa pè bàbá yìí ní láti Bàbá ilé.
Màá gbà sá. Báwo ni ẹ bọ́ tó wọn ò gbọ́ bí ọ̀rọ̀?
Ó lọ ilé.
Bàbá ọ̀gá ẹgbẹ́ òkú tó kó tún láì mọ́tò láì kó tún gbé lọ sáwọn tó padà wá. Irọ́ ni.
Kí ló dé ẹgbẹ́ kò
Irọ́ ni. Ó ṣe wà yẹn, ó rí ìfẹ́ sí lọ́pọ̀ ìgbà àti bínú lọ.
Wàláì kó bá yọ àlọ́ra mi.
Daddy Mohbad, ẹ bá ń sọ fún wọn, ẹ má yẹ kí wá gé yín kọ́ lọ fi house arrest o.
Ẹnì náà wọ́n fẹ́ yẹra
Àwọn ni pé tó ṣe ẹ̀kọ́ ó máa bá ti
Lọ́ bá lọ àlọ́ra mi, àlọ́ra mi lámi wàláì tàlà ìbò sọ.
Padà padà Abísí padà.
Ẹ̀ ní padà mọ́. Ẹ̀ tún ní padà mọ́. Àlọ́ra mi lámi. Ìyá òní tí àwọn ọmọ yìí fẹ́ lọ gbé nìyẹn. Ẹ̀yìn.
Ó bá má bàlá yé lọ́wọ́ àgídí ọ̀rọ̀ gidi kọ́ lélẹ̀. Àwọn èèyàn yìí
Sójú lásán ṣe bá bàbá yìí.
ẹ kí iṣẹ́ tó ọmọdé ẹ̀
Sójú lásán ṣe bá
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà? Láti bá mú ẹ̀pọ̀. Ẹ jọ̀ọ́, ẹni Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó ti interview ẹ̀. Kí ló ń bá wọn, kí Ìyálọ́ládé yẹn ń sọ káàkiri? Kí ló ń ṣe Ìyálọ́ládé yẹn gan?
Lọ́ládé mọ́, ọmọ ìlọlẹ́ ẹ̀kọ́ yìí lọ bẹ̀ níjẹta. Lẹ́yìn tó bá dé àwọn àdúgbò wọn máa pè mí.
Níbo ni Ìyálọ́ládé ń gbé? Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Àwọn ará àwọn èèyàn náà rojọ́ yẹn kiri, wọ́n rojọ́ yẹn kiri. Ó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn òkú.
Àwọn oníkẹ́ bá sọ̀rọ̀.
Ẹ̀ láti ẹ̀gbọ́n tèmi. Ibi tẹ́ lánàá yẹn kò lọ fẹ́ lọ, láti ẹ̀gbọ́n tèmi lè. Àti gbogbo ọ̀rọ̀ kan ló ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ti tẹ̀ wá yẹn, ẹ lọ sí ìgbà ní ìbẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ti tẹ̀ wá lọ síbẹ̀. Fíìmù lẹ́wà lọ síbẹ̀.
Ẹni tí máa lọ yẹn.
Ẹ
Tí mo sọ sí mi nìyí.
Gurexy.
Ẹ wá jókòó, dáàbì, ẹ wá jókòó. Mi ò láìkí gan lẹ́ẹ̀kejì.
Ọmọ àbá ẹsẹ̀ máa Fẹ́mi lẹ̀ bá ẹ jẹ́ kí ẹ fẹ́mi lẹ̀ máa
Mi ò láìkí ẹ o. Mi ò láìkí ẹ o. It took me 2.5 hours láti dé ibà. Kí ló ń ṣe bàbá yìí? Ó dà pé màá náà ní lójú ọmọ yín máa rí pé bí òkú tó ló jẹun.
Ó wo ojú bàbá ẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Hello, hello,
Ó wo ojú bàbá ẹ̀. Ẹ̀jẹ̀ sáà ẹ̀sìn.
Ẹ wá jókòó náà. Ẹ gbọ́ ẹ̀ gbọ́, ẹ wá jókòó.
Pé ẹ̀jọ̀ àwọn ṣe báyìí báyìí.
Ẹ wá jókòó náà. Ẹ jókòó, wọ́n ti sọ. Ẹ jókòó, ẹ wá jókòó.
Ah. Hello, mummy.
Ṣé ẹ máa jókòó?
Ṣé ń gbọ́ mi?
Ṣé máa jókòó? Ṣé máa jókòó?
Ẹ tí wọ́n sẹ̀ tó bá jókòó.
Wọ́n ṣe ní jókòó.
Ẹ tí wọ́n sẹ̀ tó bá
Ṣé mo fẹ́ wá lásán ni?
Ẹ sọ̀rọ̀ mọ́ èmi mo ti gbọ́ nígbà tí mo ti gbọ́ kí ló wà lẹ́yìn mi ṣé bẹ́ẹ̀ náà ní sí mi.
Ṣé ìtọ́ kẹ́kọ̀ọ́ fún yín? Ṣé ìtọ́ kẹ́kọ̀ọ́?
Mo ti gbọ́ sípò mo ti gbọ́ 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 mi ò fẹ́.
Ó ti gbọ́ yìí, ó ti gbọ́ yìí ò dàbí pé mo ti gbọ́.
Ẹ ti gbọ́. Ẹgbẹ́ ẹ ti gbọ́. Ẹgbẹ́ àti ẹgbẹ́ ló sọ̀rọ̀ kẹ́ ẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni, ìjọba àti ọdún rẹ̀
Àyíká náà máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Pé ẹ̀ ṣe gbọ́.
Ọdún ọdún ọdún.
Ẹ wá jókòó. Ẹ máa kúlẹ̀ yìí. Ẹ máa jókòó. Ẹ máa jókòó.
Ọ̀gá wọn ṣe ní ọ̀nà fẹ́ẹ́ gbogbo rẹ̀ gbọ́.
Ah, ọmọ Daddy Mohbad.
Nítorí bẹ́ẹ̀ yìí jẹ́ pé ẹ wà nídìí ọ̀rọ̀ wọn. Bàbá lẹ́kọ̀ọ́ òní sùúrù tó yẹ, òní sùúrù tó yẹ, ó máa bọ́
Ẹ fi wọ́n lẹ̀ ẹ ti bá ti gbá máa gbọ́.
Ó ti máa bọ́ sí láti bínú lọ kò ní sùúrù.
Ọ̀gá ìṣẹ́lẹ̀ àti wọn ní.
Òní sùúrù tó yẹ.
Èmi mo wá gbà, wọ́n ti pa fóònù wá ti yọ. Èmi mo wá gbà, mo mọ̀ pé wẹ́dà wọn láì jà fún wọn láì máa gbọ́. Wọ́n máa gbọ́ gáàdì.
Omi sùúrù nà mí o. Ẹ ti mú kí ló bí mi o.
Baba Mohbad, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, ẹ stop ẹ o. Ẹ má jà bá yín jà o.
Kò sí Èkìtì tó bá dùn láyé Èkìtì. Wọ́n máa ń ṣe ní
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà?
ó lẹ́yìn gan ọ̀dọ́.
Hello, mummy, ṣé ń gbọ́ mi?
Ẹ àwọn àgbẹ̀dà mi mò ń gbọ́.
Ah, bàbá Daddy Mohbad, ah, bàbá agídí wọn láti filẹ̀ for now, wọn láti gbọ́ràn sí wa lẹ́nu o.
Wọ́n bí bàbá rẹ̀ gàrí má wọlé màá pè padà jẹ́ bá wọn sọ̀rọ̀.
Alright.
Mo ti gbọ́.
Màá pè padà.
Ó máa ń ṣàkíyèsí nǹkan.
Ẹ sọ yìí ètí kí ni ẹ mọ̀ wá láti ẹ̀jú dálẹ̀.
Ẹ jẹ́ Daddy Mohbad, ẹ Daddy Mohbad.
Àgàgà màá pè gbogbo kan tó ṣe fún wọn.
Alright.
Did you hear that last part? Màá play gbogbo nǹkan tó ṣe fún wọn. You understand? He said sometimes you want to know if Baba does not know that he does that agidi. Ṣé you understand? So whoever released these voice notes that cut the part that says that ó fọ́ bàbá létí ṣé tó yẹ kí wọ́n á nà mí bẹ́ẹ̀, whoever cut that part, yeah, and left the rest, they have done it intentionally to expose Baba Mohbad. And in all fairness, since we have started this justice for Mohbad, has anybody ever seen Wunmi on anybody's platform, on the panel, maybe with fake accounts or so? So it's all good to say Baba should not go to their platform, at least because they have now let us know that this is the side they are, that is the side we are. Everybody will protect their own people, right? Okay, interpretation first. Ah, oh God, I help us interpret for this for people that are non-Yorubas.
Àbá wa rewind ẹ̀ díẹ̀ fún yín kan, bá wa rewind ẹ̀ díẹ̀ ká play ẹ̀ towards the end, bá wa rewind ẹ̀ díẹ̀.
Can you pause it, please? Can you pause, please?
Apapa, pause.
Okay. Now, the sniper. What I want to bring out, though I didn't listen to this, but I heard this place. What do you think about this video? Do you think that the allegation that Gurexy beats Baba Mohbad, was it a misconstrued allegation? Was it a right allegation? Or was it a plot allegation to create falsehood and elect someone because we just want to hang them? Understanding what is going on.
Me, you know why I don't want to talk? Anything I say, because today they had already dragged me on both sides. The Lagata people have dragged me, the Aduke and Sele, they've dragged me. So I don't want to put my mouth.
They've dragged you, so it's not new. It's not new then. Yes, since they've dragged you today, let them continue.
No, if anything I say now, anything I say now, they'll think No.
You need to say the truth.
Anything I say now, they'll think I'm in favor of one person or the other. You get me? So I'll let Kunle talk. Because.
Kunle, help me out. You're my friend.
All right.
Kunle, oya. Kunle o, or Richie. Richie.
Kunle, please talk. As Omo Yoruba, o, listening to this audio, as Omo Yoruba or as an African, that you can follow what was going on, would you say the earlier audio that was released was doctored to pass a message or to create a scenario that they want the people to follow, or it is just to call out a bad act that some people were doing to oppress Baba Mohbad as at that time?
Kunle, are you here? Richie, are you here? Ah, is everybody wants láti analyzing nísìnyí? Richie, oya, go on.
No, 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 I'm here. Sorry. From what?
Well, fẹ́ sọ̀rọ̀.
No, no, I thought, no, no, no. I'm sorry. I got carried. I'm actually working at the same time. Sorry. Yeah, I've heard that audio before a little bit, and it's quite difficult to actually denote or detect that maybe there was a physical assault. But in terms of the words being used, that's coming from Baba Mohbad, right? When he said, "Mo ti gbọ́ pé ṣé wá fẹ́ máa nà mí ni" or something like that. Is that not what he said? Correct me if I'm wrong. Remember, he was protesting. Say, I've heard, do you?
Said mo ti gbọ́.
But I think he said something after that. After mo ti gbọ́.
Yes.
Yeah. So what did he say? He said, "Ṣé wá fẹ́ máa nà mí ni" or something like that. Is that correct?
I think he said something like mo máa nà ẹ́ ní ìṣojú àwọn ọmọ ẹ and Baba then said ṣé wàá fẹ́ nà mí sí ni.
Yeah, exactly. So thank you. Exactly. Gurexy made that attempt. So that alone, right, is a verbal abuse. Although we're not sure of the physical or if there's any physical contact. But that alone, in presence of his family, that's a verbal abuse, which Baba Mohbad protested against. That would be my view on it.
But what Aristocrat is asking is those that brought the video out or the audio. Okay, let Aristocrat ask again.
Okay, please. What's the question, Aristocrat? Sorry.
Everyone, what I think. No, just let me tell you what I think. This is my first time of listening to, and from what I've heard, the allegation that Gurexy is always assaulting Baba was a false. You just want to use this someone or to attack someone. Why did I? When Yorubas are talking, in some cases, when you find someone, irrespective of the age, and you have someone that is close to them, and the person is trying to be difficult, you need to check the circumstance and tone of the Gurexy. It's not a of attack. It is not a tone of trying to subdue. It's a tone of trying to say, behave yourself. If you don't behave yourself, they will call it a fair. Adults that among friends. I say, boy, o jẹ́ ṣe normal tó bá ṣe mọ́, a máa nù ẹ́ bíbá yín sìn. We beat you wrong, we beat you in presence of anybody. It doesn't mean they are going
But that's an abuse. That's an abuse. I don't know. I don't know what you're trying to say.
people of certain age that say that.
It's an abuse. They're not disarmed. They're not made.
You know what I'm saying? It's not an abuse.
They're not made at the front of his family.
Among friends, just relax.
Don't understand that.
Wait, wait. Let me say what me I want to say. What I hear.
This guy is a stranger to this man now.
No, you have to understand me. Richie, please, just let me say what I hear. Me, I'm saying what I'm here. Anybody can drag me. I don't care. But I am saying Something I've always known. Whether we like it or not, you need to understand people's culture and the way they talk. Let me give a good example. Talking. They'll be talking as if they want to fight war. Where you get there, we know they fight. Now listening to war as if they want to come back. Peers or people that are very close, when they are trying to tell you you are excessive, and they've seen that you are always stubborn, what find out is what is the level of closeness. It's not about age. Age is not what brings you as friend. Someone that is 10 years younger than you, 5 years younger than you, or you can be friends. And when it comes to things like this, I will have taken it as an assault I be listen to. If I could hear the sound of what was said is Baba. And illusion, Baba Mohbad said, Mo ti gbọ́ mo. And they were saying, Agidi Inoni, Agidi Inoni, is this stubbornness? Is this stubbornness? I said, okay, I've heard you. What you always do is not right. You need to cool down. Stop you. That is what me I hear. That take that audio and turn it to it all depends on their level of understanding. But if you look at age grade of Gurexy, age grade of Baba Mohbad, last man standing closest to him is confident on this matter. If to something like that, and some other people were there. So the assault really kò ṣe pé ah ẹ ti nà jù ẹ ti nà ah ẹ dẹ̀ gba etí ẹ bẹ́ẹ̀ ẹ nà bẹ́ẹ̀, just verbalizing it and they talking because what they are not is you only do what you want to do. It's Lagata from where he's talking from. But
I just saw that in front of my wife and the kid.
whichever way it is, is this.
I don't buy that. Sorry.
Aristocrat, let me ask a question regarding based on what you said now.
In every circumstance, as much as
Aristocrat, can I ask a question based on what you said now? Right? So, are we saying if it was somebody else, let's not use Gurexy now. Let's say it was Arifa that was with this audio, right?
I'm not saying
Do you think those supporting Gurexy will see the way?
any other person can say it in a different way. It's just aristocrat's deed of what I heard.
Yeah, I get that. I get that.
Even if I don't know the
No, no, no. I get that. I get that. We're just trying to, we're not on anybody's side. We're trying to just see what we've heard, like how to address what we've heard, right? I'm saying if it was somebody else and not Gurexy, let's say it was Arifa that said that to Baba, do you think the way you've explained it, the Baba supporter, would they have given Arifa this slack?
yes.
Like the way you've explained it, that you don't see it as a big deal. Do you think those people would have addressed it the way you've addressed it?
No.
It will be different. It will be different. It will be different. It will be different. You know why?
Go on, I'm listening. Go on. Go on, sir.
Yes. I said people within a peer of people, Sir Roland, if you are my friend and irrespective of your age, we are friends, we are pals. If I am being stubborn on some things, the way boys in Lagos, me growing up in Lagos, the way boys go beat you well, well, following money, they go come say friends. Boys do many things.
But Aristocrat, give me the magnitude of this situation, please.
Boys do a lot of things. But this is what I'm trying to say.
I'm a Yoruba person.
If it was Arifa in this case, in these whole things, let's put Arifa, let's put Arifa.
Whoever is asking me, I'm a Yoruba person. And
Wait, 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 wait. Richie, let me answer him now. Richie, answer him. Richie, leave that person. Richie, just let me answer. Was the one that said this. You can a bit question. And I don't think Arifa will. Because Arifa is like a son to Baba Mohbad. Look at the closest in age. Look at the way they are talking. Look at the level of rapport. Anytime Gurexy with Baba, he talks as if we are good friends. At the level of closeness between them, they talk. So those two, if you truly want to speak to Baba, to him, Gurexy and Muyiwa. Gurexy and Muyiwa are in best position because in terms of understanding, in terms of closeness, in terms of sharing things that others will not hear, in terms of those who have his ears, these are the two people. So if he's doing something bad and they want him to be corrected, these two people can tell him, Ọ̀gbẹ́ni, you do anything látàjù. Láti ìjà tí ni ó ṣe yìí, wọ́n bẹ́ẹ̀ sọ, wọ́n bẹ́ẹ̀ sọ, òun sórí. A máa dì ẹ́ mọ́lẹ̀ síbí báyìí, ò ní lọ síbi kankan. Men talk like that. If you understand, I'm not talking about someone understand what I'm saying. Even 78, you'll understand because you will have seen the elderly people doing such. Even women have a way they also general public, they might not understand this concept that people only judge on the ferry. There are plenty things that goes on bullying that people don't regard it as bullying. Ọ̀làjú ló dé tí onídòwe tó bá pé kò síbẹ̀ when you someone you dey abuse, when the abuse don pay you, you come out dey bully me. Who dey bully you? Na two fighting. When we were growing up, na two fighting. You call the bully. So the question for me is this. This audio that me just listen to, this is an assault, this is a bullying. I'm only talking from the perspective of looking into the culture, looking into the habit. Remind one of them, what get up, it doesn't mean kò dẹ̀ sí nǹkan tó máa ṣe lójú àwọn ọmọ ẹ̀, a máa discipline ẹ̀ because o fẹ́ gbọ́ràn. They are not going to do that. They are just telling you. And if you look at the conclusion, it turn to I will try to adjust. That is what he intended, understanding what could happen. I won't take it that but possibly become what it is. So be it.
My own view now.
Opinion, not against any other person's.
I'm not.
But that is how I see it.
I'm not.
I asked you before now, you no one talk now. I don't talk. You, I don't
Yeah. I'm not on anybody's side, but my view, right?
talk, talk.
Yes, my view, right? I don't know how you people say it. Listen, this is Baba's house, and the man is voicing out stressfully, Are you getting the point? And for me, I would not condone myself so low and have somebody, abusing me verbally in front of my family. I think that's too sensitive. Baba doesn't know Gurexy from anywhere. They're just an acquaintance on this Justice for Mohbad. And having said that, I don't know how long they've known each other. He doesn't have any right. If at all, there should be a courtesy. Baba, please come in the bathroom. Let me talk to you. Are you getting the point? That man was under stress. He was under stress with that voice. You can see the way, the tone of his voice. Abuse. That's my own view. I don't care what anybody says. For me, even in our culture, you cannot come to my house and start throwing shades at me in presence of my family. You can come in, you can put me aside. That's the courtesy. And then this man is vulnerable, and he actually you can hear by his tone of his voice. It's like kind of oppression against him. He has every right to be angry. He has every right to venge his anger. He's the one that has problem, and he should be treated as such with a bit of dignity and respect. Not you throwing shades at me and putting me under strenuous pressure. That'd be my own view. Thank you.
Ayobami, do you want to contribute? Kunle, are you there? Kunle, oh, Ayobami.
No vex, 1 minute, I beg, no vex.
But you heard everything, abi? Oh yeah, Ayobami, go on.
Hello, the sniper. How are you? How are you, mate? Good evening, all.
I'm good. I'm good, bro. I'm good.
First of all, I would like to speak to Richie. I didn't mean to be rude. I was just asking if you're Yoruba. It's not as if I was attacking you, Richie. You know, I won't do that, and I won't do that on this platform.
Right, bro. It's all right. You said it.
Yeah. I was only asking because what I wanted to say, everything I wanted to say, I think Aristocrat, right, has already said everything. You see, that voice note, yeah. If you are mates, like we call it Sawawu, I wrote it in there. I know the sniper will understand. Sorry, Roland Garros, right? Oh, the mind bank any the sniper
I don't mind anyone, anyone, anyone.
Yeah, she understand. I used one word there, Sawawu. Baba and Gurexy, they are Sawawu. Maybe there's like 1 year, 2 years difference between them. They are still Sawawu. I've got people I went to school with. They are much a bit a year or two older than me, and I've got people that I went to school with.
So are you saying Gurexy is 56, 50, 56, 54?
They are just at this. No, if you're in your 50s, you're all Sawawu in Yoruba. In your 50s and 54, 55, you're all Sawawu. And if you go to school at the same time, you're all Sawawu.
And given the fact that it's not his family?
Yeah, they are friends.
No, friends on what?
We can know their Sawawu. That's what I use Sawawu. I don't know. I can interpret that in English. Sawawu.
To be family before you talk. Richie, let him talk his own.
You understand? So maybe something brought them together. Justice for Mohbad brought them together, and they are friends. When you see Baba, you see Gurexy. The way he spoke to Baba, don't forget we should put in mind that it was his wife that was raking. You understand? Reporting Baba to Gurexy because she knows that's the only man that can speak to him at that time. And it wasn't, it did like the one time here, he didn't say, "Oh, I'm going to beat you." Baba said, "Ṣé fẹ́ lù mí ni?" Because most of them were raising their voices. The woman was, I won't blame the woman, that's the wife, reporting to my friend. Reporting me to my friend. That's the only person I can report instead of going outside and telling people or telling my family. Someone will surely have one person, a friend, a close associate that you can report to. You understand? And he just said, Baba said, "Ṣé fẹ́ nà mí ni?" Of course, we cannot beat him. My mom says that to us every time. If you ask her to do something, she's old. She's getting to 90. Just a year or two, she's 88. When all of us, he said, "Oh, we want you to do this one. You have to go to this place." He said, "No, I'm not going." Because she's so comfortable in her husband's house, in our family house. But sometimes we want her to go and meet, sorry, we want her to go and meet one sisters because we are not around in Nigeria.
Go and play with these people. Go change a change of, oh no, I'm not going. They will say, no, if you are not going, we are not giving you money to that. Okay, hold your money. I'm still getting my pension. Thank God, thank God, I'm still getting my pension.
You're mixing family and acquaintance.
Hold on, hold on, hold on, sir. Hold on, hold on, sir.
I don't understand.
Hold on, hold on, sir. I will come to that. Or Aristocrat will help me about that. I'm at work, but I can only talk. But yeah, somehow I like to listen. You understand? And what I've just said before starting, I said everything I wanted to say, Aristocrat has done it. So I'm just adding a little bit more. There's something we call Sawawu or Reniwa, not minding the age gap between us. We grew up together. I've got people that are older than me by 2 or 3 years. I've got people, friends that are older than, and this thing has brought them together. Justice for they might not be friends from childhood, but Justice for Mohbad have brought them together. And when you see this Baba, you see Gurexy. What Gurexy said there, it doesn't mean am I knowing because Baba has already said Shefe Noyini. It doesn't mean that he was rude to him. No, he wasn't. They are friends. You understand? And I would just say that I don't think he was rude to him. He's not been rude. Come and see me when my friend's wife report their friends, their husband to me. Come and see me. They don't. My friends will tell you, don't go and report me to Ayobami because he doesn't think the way we think. No, I will not think. I will put everything. I will take the respect out. I will talk to you if I know you might be doing the same thing, oh, but at that time,
Forget about the age. That tone of that man, right? You have to take that into consideration.
yeah. There's nothing about the tone. There's nothing about the tone, brother.
There's nothing new.
No, at all. We are Yoruba.
The man is stressed. He was stressed out with that voice.
Because the wife was reporting him to his friend. It's nothing about, I swear to God, nothing about the tone.
What did Gurexy say to him before then?
We are talking about Manomio, is it?
No, no, no. What did Gurexy say to him before he voiced out?
Amano, you see.
Don't let us pretend about this thing, please.
Yeah, because the wife was reading. Yeah? So, can you repeat that?
Don't let us pretend. Don't let us pretend. What did Gurexy say to him?
This is not about pretense. That's why I asked, are you Yoruba?
Yeah,
This is not about being pretense at all.
I am a Yoruba man to the core,
Okay. I'm Ijebu to the core. Yeah, my mom will say that 100 times.
and I have my senses as well.
Yeah, Shefe no mini. Shefe no mini. You cannot beat me now.
No, no, no. What did Gurexy say to him for him to say that under stress?
If you can remind me, if you can remind me, I will answer to that.
Mickey, Sir Mickey, please, can you play this again?
Oh,
I don't want to say it. Can you play it again?
It's Apapa that is playing it.
okay.
Papa, can you play this again?
Okay.
Mickey, but you recorded it now. Mickey, you said you recorded it.
I still there like that. Please listen to something. I beg you. This one where
Yeah, hello. The sniper,
Yes, sir.
Baba. This is where I don't you say I don't normally come up.
Sir, I know, I know.
You understand?
I'm surprised that you even came up.
That's the only thing I can say.
I'm surprised you came up.
Yeah. I don't, oh, we've known each other.
Thank you for coming in. Yeah,
Yeah. But all I would say is that there was nothing wrong.
Ayobami,
Yes, boss. Yes, aristocrat.
you said what you think about it. I think is okay. It's okay.
Yeah, that's what I'm saying.
From we all talk from our understanding of the culture.
I want to go.
You can be a Yoruba person and you don't understand the culture.
Yeah, yeah,
And I will
the
yeah.
challenge anyone that really knows Yoruba culture to come and teach me Yoruba culture.
culture. Sorry, sorry. What you said to me is disrespectful, aristocrat. I understand the culture.
You understand what I mean? So, but just like I said,
Ah, no, sorry, I didn't say anything wrong.
No, I'm talking to aristocrat.
I said my Yoruba, actually, if you are Yoruba, oh, not me.
when you take something of people of, I'm not talking to you, Richie.
Okay. Oh, okay.
I am not talking to you, Richie. I'm not talking to you because I didn't call your name. I called Ayobami, not you.
Yeah,
So, Ayobami, you might know Yoruba culture and you might not know Yoruba culture. Now, you will not blame people for what, just like I said,
can I play it again, Sniper? I want to play it again.
What did he say?
for me listening to that thing one time,
I want to play it again.
Wait, wait for Aristocrat.
and I wait, wait, Mickey, wait, Mickey, for me listening to that thing just tonight, and I kind of look at the how the discussion went.
Hold on, hold on.
If when that recording started was Baba saying, "Ṣé fẹ́ nà mí ni, ṣé fẹ́ nà mí ni, kí ni mo ṣe fún yín?"
yeah.
That for me is an assault. Yoruba culture, even today, when your wife want to report you to someone that is not your family member, when people say, is it family member? Take all of us, your closest friend tells you the truth more than your family member. Can tell you, I go slap you, and no way, and nothing you go do about it.
I swear to God. I swear.
What do you go do?
Yeah.
Now they tell you because you be friend, he go tell you say we be friend, we go fight, we go settle am. Now so friends they talk.
Yeah, we could
And friendship is not about when you start.
friends over 40 years.
It is how important it is.
No.
Yes, and most women today, most married women, will go and report you to your friend even before your own siblings because they know your friend fit get you well well.
Yeah.
And it's like that for me.
Very true.
And that is how I took it, listening to it first time. Because I was looking at who first reported, who was the first person that spoke, before even Guresi voice came into it.
Yeah. Yeah.
It was that woman really, really saying, this man no dey listen. Help me talk to him. You know they listen.
That was why I was saying the wife.
And it seems right here, maybe Baba Mohbad is trying to leave them where they were talking.
The wife.
And they were like, I come here, ah, why they go?
So are you saying Baba Mohbad is Guresi's friend?
You know, they listen. Even listen to that Guresi. He's still using hair, hair.
It didn't change.
Guresi was using hair, hair in Yoruba.
Yeah.
He's still giving you respect.
Respect. Yeah.
Respect is nothing.
If you know they give you respect, ìwọ ló máa là mọ́ ẹ.
Listen, I saw police will be putting you into prison. They still respect you. I don't believe in that kind of respect.
Ìwọ ló máa là mọ́ ẹ straight.
That's their job.
Kí ló ń ṣe é tó da gbogbo ẹ̀rú?
That's their job, isn't it?
Ìwọ, but he still dey
You know, so
It's different from family dispute.
use hair for am. In Yoruba culture, if nobody respect you, they no dey give you hair.
This is a family dispute.
Fuck it. Just like women dey do to
They don't care. You are my friend. I'm still respecting you. When a woman respects her husband, yeah, when they
men.
I don't understand.
report, when there's a fight, it will take the air out of it.
You guys are you.
Àtẹ̀sẹ̀ lójú ìyàwó ẹ̀. But then ọba tí ó sọ fún yẹn, ẹ náà ló máa wá lò.
Just like women dey do to men.
I
It didn't
Once you
don't know what to say.
wrong. It didn't.
tell a woman say you want date am, if you are 100 years older than her, na ìwọ she go dey use for you.
Can you play the audio again, please?
O ti gbé sàárẹ̀ kọjá marathon.
Let's listen to this audio again before we
But in friendship, it's
Yeah.
continue.
different.
And tó máa bá ọmọdé sùn òní kọ́ ó bà yá ẹ̀.
Okay, let's listen to the
You understand?
So for me, it
audio again and let's see.
Okay.
depends on how you want to look at it.
Yeah, Mickey, Mickey, play the audio again more here.
But me just hearing it, but me just hearing it for once, no.
It depends on the way you want to look. I'm a Yoruba boy, both left and right. It's nothing there. There's nothing there. There's nothing there.
Mickey, oh yeah, shoot. Mickey, shoot.
Ọ̀rọ̀ yẹn ọ̀dọ̀ àwọn mi ló ti wá kí bàbá lè dákẹ́.
Ẹ nà.
Ọmọ ilé 200 million fún mi jẹ́ dákẹ́.
Ẹ irọ́ ni o, ìgbà kan lọ́sọ náà pé lọ́sọ pé Liam, orúkọ Liam ló fi rà á. Irọ́ ni gbogbo ẹ o, ẹ má dá wọn yẹn lóhùn o. Wọ́n fẹ́ máa tàn yín, wọ́n fẹ́ máa.
Wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ máa ṣe gbọ́ mọ́mì, máa gba nọ́mbà yín lọ́wọ́ Guresi náà. Ṣẹ gbọ́?
Ẹ ní sùúrù wà. Ẹ máa gbọ́ bí ọmọ inú kọ̀ọ̀kan lè máa sọ. Níbo ni wọ́n lọ?
Yóò dàbí àpèjọ.
Bólẹ́ lọ, bólẹ́ lọ.
Wọ́n lọ sí platform kan jẹ́ pé àwọn yẹn ń support wọn mi. Platform yẹn lọ ti ń bú wọn jù lórí platform yẹn lọ ti sọ wọ́n lórúkọ.
Lọ bẹ̀ táwọn náà lọ bẹ̀ ni.
Ẹ nà Daddy Mohbad ló lọ́bẹ̀.
Dáàbì mi lọ bọ́lá ẹ̀kọ́ ti ní gbé.
Ẹ mọ̀ kó tẹ̀ ṣe lánàá yẹn.
Kò bẹ́ẹ̀ ni
Ẹ wo, ṣé ẹ gbọ́ àbí kí ló padà sẹ́yìn díẹ̀? Hold on. Mo ń bọ̀. Ẹ latílẹ̀ dáadáa o, ẹ máa gbọ́ pa. Ẹ bọ̀ kí wàá lọ sí lórí platform àwọn pípín yẹn sà?
Èmi náà mo lọ síbẹ̀.
Kí ló tẹ̀sí lọ́bẹ̀?
Ọ̀rọ̀ tí wọ́n lọ síbẹ̀ ni.
Ẹ má lọ bẹ́ẹ̀.
Ẹ mo ti gbọ́.
Àwọn pípín yìí ló ń fún yín, ló ń fún wa pressure lórí justice yìí láti jọ ìsà. Adúrú nǹkan tó ń sọ ń pa yín, wọ́n ń rí nǹkan di yín, wọ́n nǹkan tẹ́ ń sọ ló ń lo against yín pẹ̀lú àwọn tá à ń bá yín jà fún justice yìí sà. Wọ́n ń lo against wa gidi gan ni.
Mo ti gbọ́dọ̀ yìí, mo ti gbọ́dọ̀ yìí. Owó táwọn èdè sí ìgbó
Gbàgbára kágbára.
Ẹ
Ìyá lọ́la dé.
òun láti ní kí ṣé ìyá Lọ́ládé wà bẹ́ẹ̀ ni? Ẹ ọ̀nà ẹ̀wọ̀ yẹ ring Mohbad, ọ̀nà ẹ̀wọ̀ṣọ Mohbad, ẹni tó ń béèrè aṣọ lọ́wọ́ yín, Daddy Mohbad. Ẹ wò, tọ́ba wá bá yín fún anything pé ẹ wọṣọ kan, ẹ kọ anybody, ẹ sọ fún wọn pé ẹ lẹ́nìtì láti bá wọn sọ sà.
Ìgbà wọlé.
Ṣé mo dé bẹ́ẹ̀ gbẹ́sẹ̀ dé bẹ́ẹ̀?
Wọ́n ṣe gbẹ̀rẹ̀ wọlé.
Ọ̀nà ẹ wọlé gbọ́n ní ẹ lọ mú gold Mohbad, ṣé ni Mohbad, pé ẹ ń béèrè ṣé ni Mohbad dà. Ọ̀nà ẹ wọlé pé tún béèrè pé ẹ lọ́wọ́ lọ́ọ̀yà pé níbo lógún kíní wà, níbo ni kíní wà. Problem jù láyé yìí lórí platform yìí, lórí Justice for Mohbad.
Rubbish ni, kò sí nǹkan tó lè mi ò dé bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń bọ̀, èmi mọ̀.
Daddy Mohbad.
Kò lè lọ. Má dá bàbá yìí lóhùn. Kò ní gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run. Sórí, ó mọ̀ ọ́ ló ṣẹlẹ̀. Mo mọ̀ mọ̀ gba bíbá yìí ni ká lè jọ sọ.
Ṣé ìyàwó wọn wà ń bẹ̀?
Wọ́n wà bíbá mo ní kán jókòó àjọ fẹ́ sọ̀rọ̀ ni.
Ok, ẹ jẹ́ n báyàwó wọn sọ̀rọ̀.
Wọ́n pè àwọn èèyàn wa náà ni.
Ta ló sọ̀rọ̀? Ẹ ká sọ.
Ẹ káàsán, team Lagata ló ń sọ̀rọ̀. Dúró ti Daddy Mohbad, wọn need PA for now. Ẹ jẹ́ ní kó stop láti máa grant interview fún anybody máa jọ.
Ṣe dáadáa.
Ẹ
Ṣe dáadáa.
Okay.
Ẹ
Ẹ máa gbọ́.
Wọn bẹ̀yìn mà. Ẹ bá wa máa try láti mọ̀, a mọ̀ pé wọ́n kọ̀ wá, wọ́n wà anxious ni sometimes wọ́n máa wà carried away.
Nígbà tó bá ṣe ọmọ àgbẹ̀ tó ní àwọn ọjọ́ 5.
Nígbà tó máa ṣe wọ́n.
Hello?
Pẹ̀lú mà.
Nígbà tó máa ṣe wọ́n.
Mo ń gbọ́ yín sà.
Ẹ jọ, kí lọ́gbọ́n ta lè dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí tá tí bàbá òfin ni máa wá sórí social media bí kò máa grant interview pẹ̀lú àwọn ará bíi, because àwọn team mi yẹn, gbogbo wọn ń ṣe lọ́lọ́ ń set bàbá up lẹ́yìn, wọ́n ń rán àwọn èèyàn sí bàbá gidi gan rẹpẹtẹ pàápàá ni.
Wọ́n lè kidnap ọkọ̀ yín tẹ́ bá.
Ẹ̀hẹ́n, ibi tọ́rọ̀ ọ̀rọ̀ yìí le gan, wọ́n ti ń sọ sí pé wọ́n ti ń sọ ń sìn, wọ́n plan láti sọ di physical sí ní mọ́mì, wọ́n ti ń plan láti sọ di physical báyìí. Gbogbo àwọn tó ń jà fún justice, wọ́n ti ń sọ di jà báyìí, wọ́n ti ń sọ dogun báyìí. So Daddy Mohbad need, wọ́n ní láti protect ara wọn.
Àti ó sọ̀rọ̀ alágbára ti tẹ̀. Ẹ wo, a ti jọ tẹ̀sẹ̀ bọ̀.
Wọ́n lè máa rìn gbèrègbèrè káàkiri bí tẹ́lẹ̀ mọ́ o.
Wọ́n gbọ́dọ̀ máa ń ìrírí tẹ́lẹ̀ mọ́.
Ibi tọ́rọ̀ yìí le dé gan, mò ń rò bí kí n gba security fún wọn kó wá dúró sílé bẹ́ẹ̀. Ibi tó le dé gan pàápàá nìyẹn.
Òṣìṣẹ́ tó.
Ó ti ṣe kí ilé ẹjọ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́, kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ọlọ́run.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ máa níṣẹ́ tó pọ̀ láti ṣe, ẹ jọ̀ọ́ mà.
Ọmọlóbìnrin àwọn obìnrin onírọ̀ sódà bàbá lè dákẹ́.
Ẹ jọ̀ọ́ mà.
Ilé tó bá dára, wọ́n lórúkọ yín lóbìnrin.
Irọ́ ló ń pa Gurexy. Kí ló sọ yẹn? Westo ló sọ yẹn. Gurexy, irọ́ ló ń pa. Ó fi wá èrò sórí platform ẹni jàre. Ìṣọ́kùsọ ló ń sọ káàkiri.
Ó fi pé òní àti sórí ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ mi ló ti wá kí bàbá lè dákẹ́.
Ẹ nà.
Ọmọ ìdílé 200 million fẹ́mi jẹ́ dákẹ́.
Ẹ irọ́ ni o. Ìgbà kan lọ́sọ náà pé lọ́sọ pé Liam, orúkọ Liam ló fi rà á. Irọ́ ni gbogbo ẹ o. Ẹ má dá wọn yẹn lóhùn o. Wọ́n fẹ́ máa tàn yín, wọ́n fẹ́ máa.
Bàbá sọ̀rọ̀.